Yorùbá ní tí ikú bá ń pojú gbà ẹni, òwe ló ń pa á mọ́ ni. Àsìkò yìí, àsìkò ìbánikẹ́dùn ni. Torí tí òjò bá ń pa ọ̀kan nínú àwọn ọ̀rẹ́, gbogbo wa ló jọ ń pa. Ah! Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pè mí pé ẹ gbọ́, àwọn Oríyọmí ti kúrò ní àhámọ́, àwọn olórí ti kúrò láhàámọ́. The same answer náà ni mò ń fún wọn pé wọn ò tíì kúrò ńbẹ̀ o, pé wọn ò tíì kúrò ńbẹ̀ o. Ah! Sóore sóore kó rọra o. Àwọn tí wọ́n lè ṣe oore ju Sokoti lọ, tèmi fúnra ara mi mọ̀ pé wọ́n ń ṣe oore jù mí lọ, àwọn ni wọ́n wà nínú ìgbèkùn yìí o. Mo sọ pé tí kú bá ń pojú gbà ẹni ń pòwe mọ́ ni. Ẹ̀yin èèyàn, Alhaji Oríyọmí Hamzat, Olórí Naomi àti principal, wọ́n sì wà láhàámọ́. Ojú wa ti babaláwo tọ́mọ rẹ̀ kú lọ́sàn-án gan. Ṣé a ní kò rí ewé já ni àbí egbò là á sọ pé kò rí wà? Àwọn tí wọ́n ń yọ àwọn èèyàn nínú ìṣòro, wọ́n wá di ẹni tó wà nínú ìṣòro tí agbára ró wa yóò sì ká láti mú wọn kó ńbẹ̀, àfi Ọlọ́run. Ah! Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi ìdí ọpẹ́ mi kan lẹ́nu ìjẹta sí èní hàn yín. Tó bá yá, àwọn èèyàn ò ní ṣoore mọ́. Ẹ kìlọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Responsibility wọn tó yẹ kí wọ́n ó ṣe fún àwọn aráàlú tí wọn ò ṣe, kí wọ́n stop fífi ìyà jẹ àwọn tó ń ṣe é. Otherwise, àwọn èèyàn ò ní ṣoore mọ́ o. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n rán yín létí bóyá ẹ gbàgbé. Ìgbà kan wà tí wọ́n mú àwọn obìnrin kan tí ó jẹ́ pé ó máa ń rẹ́ǹtì ọmọ tí wọ́n fi ń tọrọ bárà. Ẹ wo iye ìgbà tó lò kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní fún oníbàárà lówó. There was a time tí àwọn oníbàárà kan kà wípé owó táwọn ń gbà lọ́wọ́ wa yẹn, àwọn máa ń lọ kó fún àwọn ọ̀gá àwọn, wọ́n fi ń ṣe nǹkan kan. Tẹ́ bá wò dáadáa, ìgbà yẹn aláàánú jìnnà sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn o. Bí èmi ṣe máa ń fún àwọn oníbàárà lówó tó, èmi náà stop fún wọ́n fẹ́ẹ̀ tọ́dún kan tí mo fi stop o. Ó pè mí kí n rí ẹni tí mo mọ̀ pé ìyà ń jẹ lè tí ò dẹ̀ tọrọ bárà kí n fún lówó. Mo mọ̀ pé kò ní fowó mi ṣe nǹkan kan, yóò fi jẹun ni.
Kó tó di wípé mo wá gbé oúnjẹ fún àwọn tí wọ́n wà ní correctional center ní on the 31st ọdún kọlá, etí mi kún, àwọn èèyàn pè mí, àwọn èèyàn wọ́ọ̀nù mi, kódà ọ̀rẹ́, ojúlùmọ̀, gbogbo wọn náà wà nínú àwọn tí wọ́n wọ́ọ̀nù mi pé à oore mọ̀ níwọ̀n, oore làwọn kan mọ̀ ṣe tí wọ́n mọ̀ wà nípò kàyí. Àyà tèmi náà wá ń já, àyà mi ń já. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí n tàn yín o. Ó kún reason tó fi jẹ́ wípé oúnjẹ tí mo gbé lọ sí correctional center àti àwòrán kékeré tí mo yà ń bẹ̀, mi ò tíì fi hàn dé sìn. Ó ní mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi hàn yín nígbà tí Ọlọ́run ṣẹ̀ fi ẹ̀mí mi balẹ̀. Bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo fún mi yẹn, ẹ rọra o, gbogbo tí ẹ ṣáà rọra, mo gbọ́ pé ẹ fẹ́ lọ sí kíní, ẹ ṣáà rọra. Táwọn èèyàn ń sọ fún mi, ó mú ẹ̀rù bà mí, àyà mi wá ń já. Tí kò bá ṣe wípé nítorí pé mo rí àwọn èèyàn méjì mẹ́ta tí wọ́n fi owó díẹ̀ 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 ránṣẹ́ sí mi pé kí n fi kún owó tí mo fẹ́ fi dáná oúnjẹ fún àwọn èèyàn. Ọlọ́run gbọ́, tó bá jẹ́ pé ìdáká owó tèmi nìkan bá ti ṣe mọ́. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n fún mi lówó, ojú wo ni máa fi wò wọ́n, ojú wo ni wọ́n máa fi wò mí? Explanation yẹn ò ní ṣe é ṣe lẹ́nu mi. Mi ní mọ̀ bó ṣe lè ṣe explanation yẹn. Mo wá inú fo àyà fo ni mo fi ṣe tí mo ṣe yẹn. Ìgbà tó di alẹ́ ó kọ̀la táwọn èèyàn ti pariwo fún mi, pariwo fún mi, pariwo fún mi yẹn, èmi náà wá ronú ara mi pé Ọlọ́run mọ̀mọ̀ jẹ́ ń dáràn, Ọlọ́run níta yóò fi pamọ́ sí mi lọ́wọ́, mọ̀mọ̀ jẹ́ wọn ó béèrè ẹ̀ lọ́wọ́ mi pé Ọlọ́run jẹ́ àríláburú. Tí n bá tiẹ̀ wá gbóúnjẹ yẹn lọ fún wa, tó bá ṣe sábà bíi inú rírun èèyàn méjì tàbí ẹnìkan, ikú ẹnìkan tinú rún ọjẹ́ ń jẹ yẹn tán, tinú rún tó wá kú. Mo wá wò ó wò pé bí ẹni pé táwọn èèyàn bá ti jẹ oúnjẹ yẹn tán, nǹkan kan ó ṣẹlẹ̀ sí wọn tí ó wà uniform tí àwọn èèyàn máa wá wá mi káàkiri. So oríṣiríṣi bẹ́ẹ̀ ni mò ń rò, inú mi ò dùn, ọkàn mi ò balẹ̀ mọ́. Ṣùgbọ́n mo tún rò wípé kí ni màá ṣe explain fáwọn èèyàn tó dá tọ́rọ́ kọ́bọ̀ fún mi? Mo kúkú wá gbàdúrà, mo gbàdúrà mọ́júmọ́ on the 31st yẹn ni pé ìwọ Ọlọ́run, tó bá jẹ́ pé oore ni mo fẹ́ ṣe, Ọlọ́run dákun o, mi ìṣẹ̀ṣẹ̀ máa ṣe oore yìí o, irú eléyìí tí mo fẹ́ ṣe yìí ni mi ò tíì ṣe rí o. Tó bá jẹ́ pé oore ni mo fẹ́ ṣe, Ọlọ́run má jẹ́ kó dibi mọ́ mi lọ́wọ́ o. Mo gbàdúrà gan-an, mo gbàdúrà gan-an. Èyí tí òjé ń gbé kinní yẹn jáde lánàá, ìfún níjẹta tí mo lọ yà gan ni pé ẹ ṣáà jẹ́ n wo ojú ijọ́ méjì kí n rí i pé nǹkan kan ò ṣẹnì kankan, kọ́kàn mi wá balẹ̀. Ọlọ́mọdé àríláburú ẹnu rún bá sàrùn lónìí, wọn sáré ní tó jẹ́ ń jẹta ló ṣẹ̀ṣẹ̀ ń rún nírún lónìí. Ẹ̀yin èèyàn, to that extent, tèmi lèmi lè wá sọ fún yín yìí. Táwọn ẹlòmíì tí wọ́n ń dárò nínú ara wọn ń kọ́. Èmi ní opportunity, mo ní orí ibi tí mo ti lè sọ ni mo fi ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní ṣoore mọ́. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àdánwò ní eléyìí tó ṣẹlẹ̀ yìí o. Àsìkò ìjọba yín ló dẹ̀ bọ́ sí.
Èyí tó wá le jù bẹ̀ ni pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, ọ̀nà mẹ́ta ló ti ṣẹlẹ̀: ọ̀nà kìíní, ọ̀nà kejì, ọ̀nà kẹta. Àwọn ọ̀nà méjì yòókù, a gbọ́ pé ẹnìkan kan wà nínú àtìmọ́lé. Báwo ni ọ̀bọ ṣe sorí tí nàkí ò ṣe? Ẹ wo ẹ̀yin èèyàn, à ń pẹ̀tù síra wa nínú ni pé ẹ bóyá Ọlọ́run mú yín fi yín pamọ́ sí ibì kan ni, Ọlọ́run ṣe kinní kan ni, Ọlọ́run ṣe kinní kan ni. À ń pẹ̀tù síra wa nínú ni o, à ń pẹ̀tù síra wa nínú ni o. Bàtà àmọ́ tá a sọ mọ́, tá a sì mọ̀ pé a ní láti sọ̀rọ̀ lóde pé à ń pẹ̀tù síra wa nínú, à ń jẹ́ ká mọ̀ pé ẹ àtọwọ́ Ọlọ́run ló ti wá, ẹ ó wu Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, ẹ Ọlọ́run mú wọn pamọ́ fún ọjọ́ kan ni. Ṣe rí láti jẹta, inú mi ò dùn. Àwọn èèyàn tiẹ̀ wá pè mí kí mi kú ọdún mọ́. Bàbá, nígbà àwọn Oríyọmí ti jáde, bàbá, kí lẹ̀ ń bá wa ṣe lórí ọ̀rọ̀ Oríyọmí? Kí ni mo lè ṣe ju kí n gbàdúrà, kí n ké sí àwọn èèyàn tán lè ṣíjú àánú wo àwọn Oríyọmí àti àwọn méjì yòókù? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán wà ní inú ìgbèkùn yẹn, ọmọ ìyá mi làwọn mẹ́tẹ̀ẹ̀ta, ọmọ Yorùbá ni wọ́n, kò sí Fúlàní nínú wọn. Kí ni ìṣẹ̀lẹ̀ ńlẹ̀ Haúsá? Ó ṣẹlẹ̀ ńlẹ̀ Ìgbò, ó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Kí ló ṣe jẹ́ pé tiwa ló já síbi tó já sí? Ẹ wo ẹ̀yin èèyàn, mi ò ní parọ́ fún yín o, mi ò ní parọ́ fún yín, mi ì wà òkè rárá. Mo fẹ́ ṣe fídíò sí ọmọ yín lọ mú aṣọ kan fún mi. Mo kàn wí pé kí ni ìwúrí ẹlẹ́wọ̀n tó ń wo aago ọwọ́? Nítorí bá mọ iye tá aago jẹ́, níbo ló fẹ́ lọ? Ìbójú kan náà tí ó wà yẹn náà ni ó wà. Kí ni ó ń wú èmi náà lórí? Ṣé kí wọ́n nínú mi ń dùn sí àwọn ọmọ ìyá mi táwọn wà ní ọgbà ẹ̀wọ̀n ni? Wàláì, ọ̀kan lára àwọn aṣọ tí mi ò lò mọ́, mo ti wọ aṣọ tí mo wọ̀ yìí last, ọlọ́ngbọ́n ti lé lọ́dún 3, more than 3 years. Ṣùgbọ́n rí bẹ́ẹ̀ ṣe rí yìí ni pé látìgbà yẹn náà mo gbà nílé dry cleaner ni, ó dẹ̀ wà nù kọ́bọ̀dù mi níbi tí mo ń kó àwọn aṣọ tí mi ò kì í lò mọ́ sí. In fact, mo ti fìgbà kan kó àwọn kan bùn àwọn èèyàn kan, àwọn èyí tí mi ò tún lò mọ́, àwọn náà tó ti wà nílé rẹpẹtẹ. Wọ́n kàn á rò pé kí ni wọ́n á lọ rúdúrú tí màá kan bẹ̀bẹ̀, kí ni ló ń wú mi lórí? Ṣé ó ń wú mi? Ṣé kí ní nǹkan tó ń wú mi lórí ni pé ọ̀kan nínú àwọn méjì nínú àwọn tí mo mọ̀ pé ó ń ṣe oore jù mí lọ, wọ́n wà nínú ìgbèkùn. Èmi tèmi wà ń ṣe oore kéékèèké, oore lábẹ́nú lábẹ́nú lábẹ́nú. Níjọ́ tèmi bá ṣẹlẹ̀, kí ló ti fẹ́ rí? Ẹ dákun, bírú olórí Naomi àti irú Oríyọmí Hamzat tán bá lè wà nínú ipò tán wà lẹ́nu yẹn, ẹ dákun, ta lè mí? Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ̀ ń wò mí, ta ni yín? Tó bá jẹ́ pé ọ̀kan nínú àwọn ọmọ politician wà ń bẹ̀, kódà kọjọ́ ọmọ governor, wàláì tàláì, kò ní dé prison yard. Ká tó wá sọ pé ọmọ mínísítà, ká tó wá sọ pé ọmọ àwọn ọmọ House of Rep, House of Senate, ká tó wá sọ pé ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè. Ṣẹ́rí, ẹ jẹ́ á máa bára wa sòótọ́ ọ̀rọ̀. A kì í wí bẹ̀ ká kú síbẹ̀.
Tó bá jẹ́ ọmọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló wà níbẹ̀ yẹn lórí oore ṣíṣe, ṣé ló wà nírú ipò yẹn? Ṣó máa wà ní position tó wà yìí? Tó bá jẹ́ ọmọ gómìnà kan nílẹ̀ Yorùbá ló lọ ṣoore lórúkọ bàbá ẹ̀, ṣé wọ́n lè wà ní ipò tí àwọn Oríyọmí àti Olórí Naomi wà yìí sá? Torí ohun tó bá jọ òun la fi wé òun. Táwọn olórí burúkú kan bá sọ̀rọ̀ sí wọn ní mò ń bú wọn ni. Mi ì bú wọn, comparison ni mò ń ṣe pé tó bá jẹ́ ọmọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ọ̀kan nínú Olórí Naomi tàbí principal tàbí Oríyọmí Hamzat, ṣé yóò wà prison yard dè ní? Ó tún wá já sí kọ́ holiday, wá já sí kọ́ holiday. Now, tí wọ́n bá wá Nàìjíríà ni mo ti rí irú èyí tí mò ń rí rí rí. Ọlọ́run Lédùmarè ń gbọ́, nítorí pé àwọn kan ó lo holiday, àwọn kan ó fẹ́ lo holiday, àwọn kan ó dẹ̀ máa jẹ ìyà àjẹkù ní judiciary wa. Ṣé bẹ́ẹ̀ lórí ní àwọn diaspora yẹn? Bó jẹ́ pé adájọ́ ẹyọ kan tàbí méjì, wọ́n á jẹ́ kó kù nílẹ̀, nítorí pé wọn ní tìtorí pé àwọn fẹ́ lọ fún ìsinmi kí wọ́n dẹ̀ dá ìgbésí ayé àwọn èèyàn kan légbodò. Ah. Ah. Ọlọ́run ń tú àṣírí orílẹ̀-èdè yìí sí o. Ọlọ́run ń tú àṣírí orílẹ̀-èdè Nàìjíríà sí o. Tá a bá wá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yé wa. Torí àwa ń pariwo ń sìn pé tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá la wà tí a dẹ̀ ní òmìnira tí àwa ara wa ńlẹ̀ Yorùbá, wàláì, àwọn ará bí ò ní tó ìdí orí bọ́ sínú ọgbà ẹ̀wọ̀n. Kí láyé ò wí, kí láyé ò bá wí? Ṣé wọ́n poison àwọn èèyàn ni? Ṣé wọ́n yọ àdá lọ bá wọn ni? Àwọn ìyá wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa tí wọ́n kó ọmọ lọ, wọn ò ṣe é blame púpọ̀ nítorí n tó ṣẹlẹ̀ sí wọn. Àwọn nǹkan kan wà tó máa ti ga ju blame lọ, ó máa ti ga ju blame lọ. Ká ní ìjọba ń ṣe ojúṣe wọn bó ṣe tọ́, bó ṣe yẹ. Ẹ dákun, èèyàn mélòó ni ó fi ilé àtọ̀nà rẹ̀ lẹ̀ tí ó lọ mọ jókòó sí pé wọ́n fẹ́ wá fún wa lóúnjẹ níbì kan? Èèyàn mélòó? Tó bá jẹ́ pé ìlú rí bó ṣe yẹ kó rí, ṣé olórí Naomi náà yóò kó owó tiẹ̀, yóò lóun fẹ́ lọ fi ṣe nǹkan kan bì kan? Rárá o, rárá o. Tó bá jẹ́ pé ìlú ò bad, tí ìlú fararọ, a lè má mọ brọ́dà mi Alhaji Oríyọmí Hamzat, tàbí kó jẹ́ pé ọ̀tọ̀ ni ọ̀nà tá a gbà mọ̀ wọ́n, a lè má mọ̀ wọ́n. Ṣé rí tó jẹ́ kọ́rọ̀ wọn mọ̀ ní wá lára ni pé olóore ni wọ́n. Bí wọ́n ṣe jẹ́ olóore yẹn, wọ́n tún jẹ́ ìkà fáwọn kan. Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan táwọn kan ń fẹnu sọ? Ọ̀dà, ṣé ẹni tí ó mú odidi èèyàn tó ti tá tiná, tó ti jẹ apá àti tán, tí Oríyọmí sì lọ sọ́dọ̀ àwọn àgbàlagbà tí wọ́n sì gba gbogbo ìtíkálukú ń gbà tó fẹ́ máa jẹ yẹn, tí wọ́n gbà tí wọ́n sọ mọ́ra wọn, tó wá padà di èèyàn padà, sáwọn tí wọ́n gbẹran lẹ́nu wọn, ṣé wọn ó dùnnú sórí Yọmí?
Ṣé wọn ó dunnú sí i? Àbí àwọn ọkọ tàbí àwọn bàbá tí wọ́n ń bá ọmọ wọn lájọṣepọ̀, tí ò bá sí àṣírí tó ń tú látọ̀dọ̀ ọ̀rú Oríyọmí, èèyàn mélòó ni ó gbà pé ara bàbá ó lè le sí ọmọ láti ní àṣepọ̀, láti jọ láṣepọ̀? Èèyàn mélòó ló máa gbàrú ẹ̀? Ànígbà, ànígbà, àní kò possible. Ẹ wá wo àwọn oore oríṣiríṣiríṣi. Tí ó bá sí irú àwọn Oríyọmí, a ṣe máa mọ̀ pé obìnrin lè wà nílé ọkọ tó ń gbé pẹ̀lú ọkọ ẹ̀, kó bí ọmọ mẹ́rin, kí kankan nínú mẹ́rẹ̀ẹ̀rin ọmọ jẹ́ tọkọ? A ṣe máa mọ̀ gbogbo irú àwọn yẹn. Ṣé dáadáa ni Oríyọmí ṣe fún wọn yẹn nípa àṣírí wọn tó tú? Dáadáa kọ́ lóríyọmí ṣe fún wọn, ṣùgbọ́n Oríyọmí ṣe dáadáa fún society. Society pọ̀ ju individual lọ. Society pọ̀ ju individual lọ. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ bàbá wa tí wọ́n jẹ́ olórí ní prison yard. Wọ́n máa ń pè wọ́n ní in charge. Ah, ẹ̀rù wọn bà mí o. Tẹ́ bá tán, apart from àwọn Oríyọmí, tẹ́ bá tán rí bàbá yẹn bí wọ́n ṣe ń attend sí àwọn ohun téèyàn ò tiẹ̀ mọ̀ pé wọ́n jẹ́ nǹkan kan. Tẹ́ bá rí bàbá yẹn ṣe pariwo mọ́ ẹnìkan, kí ló báwo ló ṣe kí báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ọmọ yẹn lójú mi. Bàbá náà ṣe dáadáa, wàláì, wọ́n ṣe dáadáa. Àwọn èèyàn tó ń wọlé lọ kí àwọn èèyàn míì lẹ́yìn, ṣe mọ̀ pé àwọn Oríyọmí Hamzat, Olórí Naomi àti principal ní gbogbo aráàlú wá wò. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àwọn èèyàn ò sáláì máa wá wo àwọn mọ̀lẹ́bí wọn tán ń bẹ níbẹ̀ yẹn, táwọn náà wá ń kọ̀ọ̀kan èjèèjì. Gbogbo wọn ni wọ́n dẹ̀ ń fi ààyè gbà. In fact, tán bá ti má wọn tán wá wo Oríyọmí, táwọn yẹn wọlé, àwọn tó wá wọ individual yòókù náà, àwọn náà, àwọn ló tún kù tí ó tẹ̀lé. Tán bá má wọn tán wá wo individual míì, tán bá ti wọlé, àwọn tán bá toríyọmí wá ni wọn ó kàn jẹ́ pé ìkan pọ̀ jù kan lọ, ìkan pọ̀ jù kan lọ. Brother wa náà, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Mo ní brother mi kan ní ibẹ̀ yẹn, mi fẹ́ dárúkọ ẹ̀. Wọ́n pẹ̀lú ẹni tó encourage mi tí mo fi ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe sí prison yard right from time. Wàláì, correctional officer dẹ̀ ni wọ́n, warder ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n. Mi fẹ́ dárúkọ wọn torí tí n bá dárúkọ wọn, ó lè dùn wọ́n. Wọ́n ṣe dáadáa gan. Mo tiẹ̀ máa introduce dáadáa tán ṣe látẹ̀yìnwá sí ọ̀gá, torí ọ̀gá wa tuntun yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ní tiwọn ni, àwọn ṣẹ̀ṣẹ̀ dé sùn ni. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ìwà gidi, ìwà rẹ̀lẹ̀, ìwà ìkónimọ́ra. Wọ́n kẹrù mọ́ra, wọ́n kọ́mọ mọ́ra. Ah, àwọn ọmọ tí inú àwọn ọmọ yìí ò ní jìyà. Ẹ̀yin èèyàn, àdúrà ló kù tá a máa fi ran àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́. Àdúrà ló kù tá a máa fi ràn wọ́n lọ́wọ́ pé tó Ọlọ́run, tó bá jẹ́ dáadáa ni àwọn ará bíi ṣe, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san dáadáa. Má jẹ́ kí wọ́n fi ìyà gbà, má jẹ́ kí wọ́n fi ìyà jíjẹ gba dáadáa lọ́wọ́ ẹ̀. Ọlọ́run, ṣé àwọn èèyàn ò fẹ́ sóore mọ́ báyìí? Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n kọ́kọ́ bi yín léèrè. Olórí Naomi, kì í ṣe pé kì í ṣe lọ́dọọdún ní í ṣe oore yìí. Láti ìgbà tí wọ́n ti wà ní palace ni wọ́n ti ń ṣe é, bí oṣù 2 síra wọn, oṣù 3, nǹkan kan bá ṣe ń ṣe nìyẹn. Ẹ dákun, ṣé olórí Naomi ó jáde níbẹ̀ yẹn sí?
Mo dẹ̀ tó ń súré lọ sí oúnjẹ pé àwọn fẹ́ fún àwọn kan láàrin oṣù 1, oṣù 2, oṣù 3, oṣù 4 tí nǹkan yìí bá ti ṣẹlẹ̀. Gbogbo àwọn tí wọn ò bá wá ṣe láǹfààní fún láàrin oṣù 2 sóṣù 3, oṣù 4 yẹn ńkọ́? Ẹ̀ ń dínà mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn o. Ìjọba ẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin náà lágbára lórí irú ọ̀rọ̀ yìí o. Gómìnà nìyí o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn ọmọ ìyá tiẹ̀ lélẹ́yìí o, àwọn ìyá tiẹ̀ lélẹ́yìí o. Ṣé kí iye kan yín ó lè bá bẹ̀rù yín ni lẹ́sẹ̀ kí à ń pa wọn? Àbáyé kí à ń pa wọn, àṣẹ ẹnu yín gbé wọn jáde. Bó tilẹ̀ jẹ́ pé ẹ lè máa wò ó wò pé wọ́n ò ní wà tribalistic. At least àwọn adájọ́ yẹn, kò sí ní tó sọ pé ká má lè wá lórí irú ọ̀rọ̀ àwọn èèyàn míì. Kì í ṣe tàwọn Oríyọmí nìkan ni mò ń sọ. Ẹ gba olùdí ọlọ́jọ́ gbọọrọ. Àwọn èèyàn kan wà tí wọ́n láǹfààní àti jáde nínú ọgbà ẹ̀wọ̀n within a very short time yẹn, ṣùgbọ́n nítorí pé yìí ń sinmi ńlé yín, àwọn wà níbi tí wọ́n ti ń jìyà, àwọn wà níbi tí wọ́n ti ń jìyà, àwọn ń jẹ ìyà ìsinmi tiyín. Ẹ jẹ́ àrò, ẹ jẹ́ àrò, torí kí ọba kọ́mọ̀ wá di pé èsúró pàdídà òun lájà, kí èsúró ọmọ pàdíjà kọ́mọ lájà. Anyway, ẹ̀yin èèyàn mi, ẹ máa bá wa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Wọ́n máa tó resume. Tí wọ́n bá resume, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo wa náà la máa wà ńbẹ̀. Àwọn á dẹ̀ argue bail wọn, torí wọn ò ṣe nǹkan kan tí wọn ò fi lẹ́tọ̀ọ́ sí bail. Wọn kò sí nǹkan kan tó ṣe tí wọn ò fi lẹ́tọ̀ọ́ sí bail. Ṣe tá bá wa bá ṣe ń sọ, bá ṣe ń sọ yìí, bá wa ṣe ń sọ yìí, ó máa dùn àwọn tí wọ́n lose àwọn èèyàn tiwọn. Ẹ wo, ẹ̀yin kọ́ ni mò ń bá wí o, mi ì bẹ́yìn wí o, mi ì bẹ́yìn wí o, wàláì. Kódà mi ò lè blame yín, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nú àwọn òbí wa yẹn náà wọ́n jẹ̀bi, ṣùgbọ́n nǹkan ti yíwọ́ kọjá ká máa blame, kọjá ká máa blame ẹnìkan báyìí. So mo rọ̀ yín, ẹ jọ̀ọ́, torí tọlọ́hun, ojú ò ní tì wá, àní sórí burúkú. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dáríjì wọn, ẹ bá wa tú wọn sílẹ̀ ní ọjọ́ yẹn gangan gangan ní kẹ́ ẹ bá wa tú wọn sílẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ ṣe dáadáa, tẹ́ ẹ bá fẹ́ ṣe dáadáa, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tú wọn sílẹ̀. Bí yẹn ṣe lọ nìyẹn. Ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín o pẹ̀lú àdúrótì mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá tọ́rọ́ kọ́bọ̀ fún mi láti fi kún nǹkan tí mo fẹ́ gbé lọ fún àwọn tí wọ́n wà ní correctional center. Èrò pọ̀ ń bẹ gan-an. Ẹ̀yin náà máa gbọ́ bí ọ̀gá ṣe sọ. Wọ́n ní 1,400 and something, 1,400 plus àwọn èèyàn tó wà ń bẹ̀. Oúnjẹ tèmi sè lọ, oúnjẹ 600 èèyàn, mineral 600 èèyàn. Kódà àti ẹ̀ lágbára àti ra àwọn nǹkan yòókù ní 600, 600, 600, but ara enough slippers, ara enough soup, ara àwọn nǹkan tá a rà láwọn nǹkan tó lọ bẹ́ẹ̀ yẹn, ara enough soap àti àwọn ọṣẹ tí ọṣẹ ìfọṣọ lóríṣiríṣi àti ọṣẹ ìwẹ̀ tí ó jẹ́ tó jẹ́ bí ọṣẹ kòkòrò tàníyá tí wọ́n máa ta sí dà sí toilet, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àwọn toiletries. So ìwọ̀nba tágbára wa kàlà sí, ṣùgbọ́n n tó bà mí nínú jẹ́ jù ni pé kò pé ìdajì àwọn tó wà ńbẹ̀. Tá a bá fẹ́ kó pé ìdajì, 1,400 plus náà ló wà ńbẹ̀.
A jẹ́ 700, a jẹ́ pé ìmúra 700 plus lámúra lọ àti ẹni àṣedájì. Ṣùgbọ́n mọ̀ pé kì í ṣàwa nìkan la máa ṣe, àwọn ẹlòmíín náà tún ń ṣe. Kódà kí n tó kó bẹ́ẹ̀ mọ̀ tán, àwọn kan náà tán gbé oúnjẹ wá síbẹ̀, wọ́n wá fi ta wọ́n lọ́rẹ. So mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Mo fẹ́ kí ẹ wo díẹ̀, mi ìyá nǹkan tó pọ̀ kí nǹkan mọ́sálá fi hàn nítorí ẹ̀yin tẹ́ donate fún mi towards that thing. Ẹ wo díẹ̀ tí mo yà ni.
Ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ́dọ̀ ọ̀gá ẹ̀ka bọ̀, ẹ̀ka bọ̀, ẹ ṣé. Ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé aláǹfààní àti wà níbí lẹ́nìí, pé àwa láǹfààní àti máa sẹ̀mí àyè, a dẹ̀ ń rìn lórí ilẹ̀, à ń lọ síbi tó wù wá ní àsìkò tó wù wá. Èmi ò lágbára, ó wù mí láti ṣe. Mo wá bá ọ̀gá mi. Gbogbo yín lẹ mọ̀ pé ọ̀tọ̀ ni tí mo máa ń ṣe tẹ́lẹ̀. Tí mò ń ṣe ni pé kí wọ́n ran àwọn èèyàn kọ̀ọ̀kan lọ́wọ́, bóyá wọ́n fẹ́ jáde nínú bí wọ́n wá fáìní wọn lówó kékeré nǹkan kan kí n bá wọn sọ. Ṣùgbọ́n nígbà tí ọ̀gá mi yìí dé, mo láǹfààní àti bá wọn sọ̀rọ̀ pé bàbá, ẹ jọ̀ọ́, ó wù wá ká máa ra nǹkan wá fáwọn ará bíi ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní diaspora, wọ́n ń kówó fáwọn èèyàn kan lọ́ọ́ fi ṣe nǹkan fún wọn, kálukú ń kó sápò ni.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, Ṣábí Àbsìdé tewétegbòde o.
Pírí lologójì ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
So wọ́n dẹ̀ fún mi ní go ahead. In fact, mélòó rú wọn ló máa dúró sẹ́gbẹ́ẹ́ mi lórí tá à ń ṣe yìí? Àwọn èèyàn pọ̀ ń bí gan tán dẹ̀ ní ìdìrànlọ́wọ́ tèmi àti ti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí. Bí ẹ ẹ ẹ máa ní nọ́mbà ọ̀gá lọ́wọ́, bí èèyàn pè mí, tó bá ní nǹkan kan tó fẹ́ ṣe síbí, ok o, mo fẹ́ ra nǹkan báyìí síbẹ̀ yìí, mo fẹ́ ra nǹkan báyìí síbẹ̀ lórúkọ ara mi, ó láǹfààní àti ṣe, but mi ní fi nọ́mbà wọn sórí fóònù. Wàá pè mí ni láti gba nọ́mbà wọn. Nígbà tá a bá jọ agree tí mo mọ nǹkan tó fẹ́ ṣe, màá fún ẹ ní nọ́mbà ọ̀gá mi yìí, bàbá alálùbáríkà. Wọ́n fààyè gbà wá gan-an, wọ́n dẹ̀ tọ́jú àwọn tí ẹ̀ ń pariwo ojoojúmọ́. Oríyọmí Hamzat, wọ́n bàbá take care wọn. Wọ́n jẹ́ kí èèrà kankan rìn wọ́n, wọ́n jẹ́ kí èèrà kankan rìn wọ́n. Kí Ọlọ́run Elédùmarè, gbogbo ọmọ tẹ́yìn náà bí ẹ̀ ní fojú sunkún bàbá, ẹ̀ ní fojú sunkún ọ̀kankan náà àwọn yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ workers wọn tẹ́ ń ṣiṣẹ́ pẹ̀lú bàbá, ẹ̀yin náà ò ní fojú sunkún ọmọ. Ṣẹ́rí wà, mi ò ní púpọ̀, àwọn èèyàn ni wọ́n ràn mí lọ́wọ́ láti lè ṣe eléyìí. A kàn provide oúnjẹ fún àwọn èèyàn 600 àti drinks àti ara slippers àwọn lọ́wọ́ mẹ́ẹ̀, ara àwọn ọṣẹ nǹkan kan. So ọwọ́ ń tà sí lè ṣe báyìí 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 la ṣe. Ó dá mi lójú pé àní dúró dìgbà tá a bá fẹ́ sọdún. Gbogbo ìgbà ni àwọn èèyàn, táwọn èèyàn náà bá ti délé, wọ́n á wà encourage láti máa ṣe. Gbogbo ìgbà ni àwọn èèyàn máa máa ṣe ìrànlọ́wọ́ yìí. Gbogbo ẹ ẹ ẹ mo ti sọ fún yín pé ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ìrànlọ́wọ́ síbí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ní ìdí bíbá yìí gan, tó jẹ́ pé àwa náà lè ṣe é, kó a nídìí láti dúró de ìjọba lára lé yìí gan, so that àwọn tó bá ń gbé bẹ̀ máa gbégbé àlàáfíà, àtàwọn bàbá wa gan wọ́n máa gbégbé àlàáfíà. So ẹ kàn pè mí, màá dẹ̀ fún yín nọ́mbà ọ̀gá àgbà tá a bá ti jọ sọ̀rọ̀. Ẹ dẹ̀ pè wọ́n, gbogbo ohun tẹ́ ẹ bá ní lágbára láti ṣe síbẹ̀, ẹ ṣe. Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Ẹ mo yá kẹ́yìn náà tẹ̀ sọ kankan díẹ̀.
Mo dúpẹ́ ní ọwọ́ Isaac, nígbà tí wọ́n wá, mo ṣàlàyé fún wọn. Gbogbo àwọn tó wà nígbà yìí kọ́ sọ ni wọ́n dá ẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣẹ̀ wọ̀.
Bẹ́ẹ̀ni.
Orí ẹni mògùn.
Àìṣẹ̀ ló pọ̀, ṣe gbọ́.
Wọn ìjọba nìkan ò lè dá ṣe. A ní ìdìrẹ̀ lọ aráàlú. Ìjọba ń gbìyànjú tí wọ́n o, but ìjọba nìkan ò lè dá ṣe. Èèyàn tó wà ní ìbàyí, 1,463 ló wà ní ìbàyí, and 1,200 plus làwọn tó jẹ́ àwọn títà àtẹnudóde ìdájọ́.
Ṣe gbọ́.
Àwọn mọ́yé làwọn ẹbí wọn ò yọjú.
Wọ́n yọjú.
A ní ìrànlọ́wọ́ aráàlú. Ìjọba ń gbìyànjú tí wọ́n lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀ fún mi.
Àwọn náà ń fún ọ lóúnjẹ, àwọn náà ń fún ọ ní oògùn, but a ní ìrànlọ́wọ́ àwọn organisation like this Láti support wa.
láti support.
Àwọn mo sì believe pé through association yín, ọlọ́wọ́ jọ̀wọ́ mọ̀ àwọn lọ́wọ́ gbogbo ògùn sẹ́yìn sẹ́yìn náà ń gbé ọlọ́wọ́ àgbà. Ẹ ṣe gan ni wàá dúpẹ́ o.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ má bàa ṣe ní ẹ̀ẹ̀kan lọ́dún o.
Àánú kò ní jẹ́ ìkan lọ́dún. Ẹ máa yọ̀ǹda yín bàbá mi. Ẹ ṣé gan.
Thank you so much.
Ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tí ẹ fi nǹkan ránṣẹ́ sí mi lórí àti pèsè fún àwọn èèyàn yìí. Ẹgbọ́n tí ọ̀gá sọ lẹ́ẹ̀kan, 1,400 plus èèyàn ló wà níbí báyìí. Àwọn èmi wá provide fún wọn lé 600, just 600. Àwọn nǹkan tá a gbé wá, 600 èèyàn ló ká. Ẹ wo iye èèyàn tó kù. So apára agbára ẹnìkan ò ká. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká sa agbára wa. Gbogbo nǹkan tá a bá mà pa lè ṣe, ẹ jẹ́ ká ṣe. Èmi ò sínú àwọn tí ẹ send owó sí pé fẹ́ fi ran ẹnìkan lọ́wọ́ tí màá kó ná, torí pé ẹni tẹ́ ẹ fẹ́ ràn lọ́wọ́ yẹn, ìṣòro kan ló ní. Ẹni tẹ́ ẹ bá dẹ̀ fowó ránṣẹ́ sí pé kó fi tán ìṣòro yẹn tí ò fi lẹ̀, òun náà ti mọ̀ pé òun ló máa gbé ìṣòro yẹn. Kò, there's no two ways to it. So mo bẹ̀ wá torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ àdúró dìgbà ọdún. Gbogbo ìgbàkúgbà la lè ṣe ìyanu fún àwọn tó wà ń bí, kínú àwọn náà ó tiẹ̀ dùn. Kò sí pé wọn ò róúnjẹ jẹ, but kán jẹ oúnjẹ míì tó ní another taste tó máa ẹ rí i pé béèyàn 10 bá ṣe ń jẹ, 10 different taste lẹ́ máa rí inú ẹ̀. So àwọn náà ó ti inú àwọn náà ó tiẹ̀ dùn, wọ́n á ṣe gbogbo ẹ̀. So gbogbo ẹ̀yin tí ẹ wá tọwọ́ bá pò, tẹ́ ẹ fowó ránṣẹ́, torí mo jẹ́ kó yé wọn bí pé èmi kọ́ ni mo ní owó yìí o, owó tèmi wà ń bẹ̀ o, ṣùgbọ́n ẹ̀yin lẹ ṣe gbogbo ohun tó wà nílẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Mo promise pé mo fẹ́ ṣe ti èèyàn 500, ṣùgbọ́n ẹ tún ṣe é débi pé we can afford to do for 600 people. So mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidigidi. Ọlọ́run ò ní bayọ̀ yín jẹ́, àní fojú sunkún ara wa. Màá fi àsìkò yìí ké sí ìjọba pé kán jọ̀ọ́ torí Ọlọ́run, Oríyọmí Hamzat àti olórí, torí tọlọ́run, kán jọ̀ọ́ torí Ọlọ́run, kán bá wa ronú sí ọ̀rọ̀ wọn. Oore ni wọ́n ṣe o. Kíní yìí dẹ̀ máa máa dẹ́rù ba àwọn èèyàn láti ṣoore ni o. Apá ẹ̀yìn ìjọba ní òsì ká láti satisfy gbogbo wa yìí. So àwọn individual tí yóò tún wá máa ràn yín lọ́wọ́, torí responsibility yín ni àtijẹ àti mu àwọn ọmọ orílẹ̀-èdè. Ìgbà tápá yín ò wá ká mọ́, àwọn èèyàn kọ̀ọ̀kan tọ́lọ́run ràn lọ́wọ́, tọ́lọ́run ti fi ọwọ́ tọ́ ẹ̀mí wọn tí wọ́n fẹ́ ṣe fún yín, ẹ dákun torí Ọlọ́run, ẹ fún wọn láǹfààní. Tó bá ti di wípé àwọn èèyàn ń jìyà lórí oore tí wọ́n bá ń ṣe, ẹ ẹ ẹ ẹ ẹ kò ní happen mọ́ o. Ẹ wo èmi náà lẹ́nu bí ìjẹta, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn oríṣiríṣi wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ Sokoti kìnìkan kìnìkan, ṣùgbọ́n èmi mọ̀ pé olóòótọ́ kì í kú sípò kà. Ibi tó wà yẹn, mo mọ̀ pé ìmọ̀ sí Ọlọ́run náà fi wà ńbẹ̀. Mo dẹ̀ bẹ̀ ìjọba torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ tú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí sílẹ̀ kí wọ́n máa lọ ilé wọn. Mo tún wá fi àsìkò yìí rọ ẹ̀yin tí èèyàn yín kú one way or the other, tọ́mọ yín kú, tí mọ̀lẹ́bí yín kú, Ọlọ́run á bá mi rọ̀ yín lójú. Ojú ò ní tì yín, ẹ̀ ní wúwú tì, ìnira ò ní bá yín. Ọlọ́run á fi ọmọ mi pààrọ̀ fún yín láwọn ọmọ alálùbáríkà. Ó wù mí láti wá ọ̀dọ̀ yín náà kí n rí ẹ̀yin náà. Ó wù mí kí n rí yín, ṣùgbọ́n mi ò mọ̀dọ́ ẹnì kankan. Kò dẹ̀ easy béèyàn lọ sí police station, ọlọ́pàá ò ní fún yàn ní àdírẹ́sì ẹnì kankan. Ní ìmọ̀dé bàbá wa rí ẹni tó lè wo nọ́mbà mi bí tó sọ pé, ah, ok, àwọn méjì kan wà bínú wọn o,
Bóyá látara àwọn èèyàn méjì yẹn, á lè ráwọn yòókù náà láti ètí lọ bá wọn kẹ́dùn pé Ọlọ́run ò ní jẹ́ kí irú eléyìí ó ṣẹlẹ̀ mọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní ráburú mọ́, ojú yín ò ní rí bí láyé. Mo fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo èyí tẹ́ ẹ participate nínú kí nǹkan yìí ó ṣeé ṣe. Ọlọ́run ó wà pẹ̀lú yín, àní wàrà wà tí o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you very much. Ẹ ṣé.